NITP, long life NITP. Óyá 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 o, NITP là ń bá lọ. Óyá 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 o, Abímbọ́lá là ń bá lọ. Óyá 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 o, Abímbọ́lá là ń bá lọ. Ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́ kó tẹ̀síwájú. Ọ̀yọ́ fẹ́ kó tẹ̀síwájú. A fẹ́ kó jalága ká lè gbádùn rẹ̀. Ọ̀yọ́ fẹ́ kó tẹ̀síwájú. Ọ̀yọ́ fẹ́ kó tẹ̀síwájú. Ọ̀yọ́ fẹ́ kó tẹ̀síwájú. A fẹ́ kó jalága ká lè gbádùn ẹ̀. Ọ̀yọ́ fẹ́ kó tẹ̀síwájú. Bá a finá sọkọ ajóni lára, bá a fòjò sàlẹ̀ amúnilótútù, bá a fẹ̀rẹ̀ ẹná so nígbọ̀wọ́ akáni kò bí àyàngbẹ́ já. Ìdí nìyí tá a fi sátọ lọ́rùn ọba lọ lọ́ba fa Abímbọ́lá kalẹ̀ lọ́nà àrà. Abímbọ́lá yóò gúnṣẹ̀sán, akọ́ṣẹ́mọṣẹ́ àtòlú àtúnlù tòní, akínkanjú obìnrin takuntakun tó ti fi gbogbo ara ṣiṣẹ́ fún ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ní aṣojú tó pójú owó l'Abímbọ́lá yóò gúnṣẹ̀sán. Ọmọ inú ọgbà ni kò ní túṣu ẹgbà bẹ́ẹ̀. Ìbò fún Abímbọ́lá yóò gúnṣẹ̀sán jẹ́ ìbò fún ìrírí, ìgboyà, ìgbéga, ètò àkóyawọ́ àṣeyege àti ìmúdàgbà ẹgbẹ́ lápapọ̀. Ẹ̀yin ọ̀jẹ̀ wẹ́wẹ́ ẹgbẹ́ Young Planners Forum, ìtẹ̀síwájú yín lọ́jà Abímbọ́lá lógún o, kò ní já yín kulẹ̀ nígbà kankan. Abímbọ́lá ti ṣe é rí, ẹjẹ́ ó tẹ̀síwájú ká lè gbádùn rẹ̀ ní yọ̀tọ̀mí. Ẹ̀yin àgbẹ̀ ẹgbẹ́, ọ̀rọ̀ dọwọ́ yín o. Ẹkú ti mọ̀ pọ́nmọ ọ̀dọ̀ àgbàlá Bímbọ́lá kò ní fọwọ́rọ́ yín sẹ́yìn ọ̀jàre. Ìrírí àti ìwòye yín l'Abímbọ́lá fi ń ṣe ọ̀pákùtẹ̀lẹ̀. Ẹ̀yin ẹ̀ta oko, ọmọ ìyá mẹ́ta tí mọ̀dí ẹ̀ẹ́ta, olùkọ́ educators, olùkọ́ civil servant àti olùṣe tí ṣe consultant. Àti gbé kinní ọ̀hún dé ìkúnlọ́wọ́ àti ìgbárùkù tí yín ńlá bẹ̀bẹ̀ fún Abímbọ́lá ò ní fẹ̀tọ́ dùn yín débi pé á di ìjàkadì. Town planner Mrs Abímbọ́lá yóò gúnṣẹ̀sán, olórí pípé, onítẹ̀ríba, ọmọlúàbí tó níbẹ̀rù Ọlọ́run ni. Kò ní jẹyẹn tán kó susódó, kò ní jẹ kàtán kó fọ́ kókó bẹ̀ mọ́lẹ̀. Ṣebí gbogbo wa la rí itú tó pa nígbà tó ja kápò gbogbogbò. Abímbọ́lá Ayọ̀ Ògúnṣẹ̀sán dé, ire wọlé dé gbogbo mùtúmùwà. Ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́ kó tẹ̀síwájú. Ọ̀yọ́ fẹ́ kó tẹ̀síwájú. Afẹ́kọ́jàlága ká lè gbádùn ẹ̀. Ọ̀yọ́ fẹ́ kó tẹ̀síwájú.